Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Àdúrà ilé ẹ̀kan sí i, ẹ jẹ́ á fi ìtara gbàdúrà ilé ẹ̀kan sí i lórí Queen Naomi. Mi ò fẹ́ kéèyàn máa fẹ́ ṣe rere kó bí wàá tún máa kan àgbá kò ń bẹ̀. Ah, mo mọ̀ pé ayé níkà, wọ́n á sọ pé ó ṣe jó òun ni, ó ṣe jó òun ló máa ní foundation tá lóun òun ló fẹ́ help àwọn ọmọ wẹ́wẹ́, kò tún wá help àwọn ọmọ 100, kò lóun fẹ́ ran àwọn, ó fẹ́ fún àwọn ọmọ ní scholarship ni o, yóò fáwọn ọmọ ní scholarship ni o, yóò dẹ̀ fáwọn ọmọ ní gift, ẹ̀bùn oríṣiríṣi láti múnú àwọn ọmọ wẹ́wẹ́ dùn. Kógun yẹn dẹ̀ dìde bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ pariwo, Queen Naomi Ògúnwùsì, bọ́ lọ́wọ́ ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní orúkọ ńlá Jésù. Olúwa jọ̀ọ́, pẹ̀lú àánú rẹ la fi bẹ̀bẹ̀, a fi tọrọ lórí ọmọ rẹ Queen Naomi. Olúwa dìde yọ nínú ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́. Olúwa jọ̀ọ́, rọ àánú dìde, tú àwọn àṣírí, àwọn àṣírí àwọn tó ṣiṣẹ́ búburú yìí, tú wọn ní àṣírí. Olúwa jọ̀ọ́, yọ nínú ìjì náà. Ẹ gbàdúrà yìí dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà, ẹ gbà dáadáa. Olúwa gbà, Olúwa jọ̀ọ́, ẹ gbà ọmọ rẹ, dá ìjì dúró, dá ìjì dúró, dá dúró Olúwa, dá dúró Olúwa, Olúwa dá dúró, Olúwa dá dúró, Olúwa dá dúró, Olúwa dá dúró. Olúwa ṣàánú ẹ̀, Olúwa ṣàánú ẹ̀, Olúwa ṣàánú ẹ̀, Olúwa ṣàánú fún, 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 Olúwa ṣàánú fún. Jésù Olúwa wo. Ètò ṣẹlẹ̀ níjẹta yẹn gan, ó bẹ̀ mí gan lẹ́rù. Èmi sọ pé I love to give children something. Ọlọ́mọdé àdáràn, ọlọ́mọdé àtẹ́nìtìkà. Ha, kí la yóò wí? Ọmọ 30 àbí 35 náà pè wọ́n náà, 33 àbí wọ́n ní àwọn tó fẹ́ gba ticket ti gba ticket wọlé, àwọn tí wọ́n wá wá tí wọ́n rí ticket gbà tán pọ̀ tó ń rúra wọn wá. Olúwa o, ẹ wọ́n tẹ àwọn èèyàn pa níbi tèrò wọ́n náà tẹ àwọn èèyàn pa ni. Ha, ẹ wọn ò ní sọ pé àwọn tó tẹ èèyàn pa àní rí wọn. Ẹni tó ṣe program náà máa lọ máa ẹ jẹ́ apariwo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbà lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin abiyamọ, ẹ gbà á, mo fẹ́ kẹ́ gbà á, nítorí mi ẹni tó bá ṣe rere, tó ní ọkàn mímọ́ láti ṣe rere, ẹ kò yẹ kó máa rí ìdààmú. Olúwa jọ̀ọ́, fi àánú dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin nìkan lẹ lè ṣe. Ẹ rántí pé ó fẹ́ ṣe rere ni o, ó wù kó ṣoore ni o. Olúwa jọ̀ọ́, fàánú gbà ó, gbà Queen Naomi Ògúnwùsì gbà ó, ìyá Tadéníkáwò, bọ́ nínú àjàkálẹ̀ yìí, bọ́ nínú ìjì yìí o, bọ́ nínú wàhálà yìí lórúkọ Jésù. Àtòun àtòríyọmí Àzáàtì, Olúwa gbà wọ́n ó yẹ́yẹ́yẹ́ sọ́ọ́dẹ̀. Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa fàánú gbà wọ́n, yọ wọ́n kúrò nínú ìjì tó ń jà yìí. Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa fàánú gbà wọ́n, Olúwa fàánú gbà wọ́n, Olúwa fàánú kó wọn yọ, fàánú kó wọn yọ o. Àtòun àtòríyọmí Àǹsáàtì, fàánú gbà wọ́n, Olúwa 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 fàánú gbà wọ́n, Olúwa fàánú gbà wọ́n. Jésù Olúwa wo. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, Tẹ́ ṣe gbàdúrà yẹn, kó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Gbogbo ìjì tó ń jà yín lónìí, lórúkọ Jésù, ẹ bọ́ lọ́wọ́ ẹ̀. Àmì yín kéré, àní ẹ bọ́ níbẹ̀. Nínú ìjì tó ń jà Queen Naomi àtOríyọmí lọ́wọ́ torí pé ń ṣoore lónìí o, àánú Elédùmarè kó gbà wọ́n ń bẹ̀ o. Gbogbo àwọn ọmọ tí ẹ̀mí wọn bọ́, lórúkọ Jésù, òbí wọn, Olúwa tù wọ́n nínú o. Òbí wọn, Olúwa tù wọ́n nínú o. Àtẹ̀mí àti ẹ, lórúkọ Jésù, a ò ní sọmọ nù. Ee, Ọlọ́run ṣàánú tí n bá ṣe poverty náà. Ẹ Olúwa gbà wá. Ẹ lè rọ́mọ olówó nínú àwọn tó kù yẹn báyìí. Ẹ lè rọ́mọ olówó kan bẹ̀. Ẹ lè rọ́mọ olówó, àwọn ọmọ mẹ̀kúnnù ni. Ẹ lè rọ́mọ olówó, ọmọ olówó kan wo ní òní kọ́ ọmọ rẹ̀ kó lọ máa tò sínú kinní torí pé ó fẹ́ gba gift. Olúwa, mo pa láṣẹ, gbogbo aṣọ òṣì, aṣọ kòkakòtó èyí tó wà ní ayé mi àti ẹ, tá a tún wá kóran ọmọ wa, lórúkọ Jésù lónìí, ọ̀run kó bọ́jọ́ náà. Àmì yìí kéré, Olúwa bọ́jọ́ náà. Àánú tá a nílò láti gbé ìgbé ayé ìrọ̀rùn, ẹni tó àmì rẹ̀ gòkè jù, lórúkọ Jésù, áńgẹ́lì yẹn kó sọ kalẹ̀ ní Ọlọ́run. Hey, ìrànlọ́wọ́ tí ò fi tó yẹ pé wọ́n mi.